Fi ń jẹ́ kan náà, àárín yẹn sọ síra wa. Àǹfààní kejì ni pé 1899 làwọn èèbó British ti rí epo, ṣùgbọ́n àwọn Herbert Macaulay àtàwọn Reverend Kuti, àwọn ò jẹ́ wọ́n farabalẹ̀ lérí wàhálà, kò jẹ́ èèbó lọ lè tọ́ bo epo wa kí wọ́n mú un bẹ̀ tí wọ́n yé lọ. Àwa la gbé kànga epo fúnra wa, àwa la ṣètò ẹ̀ fúnra wa, àwa la lówó rẹ̀ fúnra wa, àwa la náwó rẹ̀ fúnra wa. Àǹfààní kejì ni. Àǹfààní kẹta tá a rí, òun ní ọ̀nà àyálò, ọ̀nà tí ìṣerú ọ̀nà tiwa, ọ̀nà lórí ilé kíkọ́, ọ̀nà lérí àgbẹ̀dẹ, ọ̀nà lérí carpentry. Ní tí wọ́n pè lọ́nà níṣẹ́ ọwọ́ téèyàn bá fi ń dára ní jẹ́ ọ̀nà. A rí ọ̀nà àyálò tí ìṣerú ọ̀nà tá a mọ̀ Nàìjíríà. Àǹfààní kẹrin òun ni pé àwọn nǹkan ìgbáyégbádùn rọrùn tá a ní téèbó fi dé, kò sí mọ́tò hóró kan àṣírí rí. Èèbó ló kọ́kọ́ yá wa lówó $350,000 tí wọ́n fi la ọ̀nà láti 1896 tí wọ́n parí project ní 1910 ni wọ́n ṣe bíríìjì Abẹ́òkúta láfẹ́ wà níbẹ̀, wọ́n parí ẹ̀ sí. Inú owó náà ni wọ́n lójú rin, nínú owó náà ni wọ́n ra mọ́tò méjì méjì fáwọn ọba ńláńlá ní Nàìjíríà. Gbèsè rẹ̀ tán tò ní àwọn tó wà níjọba mọ̀ pa ìsan gbèsè rẹ̀ tán, ara àǹfààní wa nù. $350,000 tí wọ́n gbà ní gbèsè wọn ìsan tán dò ní. Àǹfààní tá a rí nù. Ìpalára wo ló wà ń bẹ́ẹ̀ fún wa? Ìpalára àkọ́kọ́ tó yẹ pé èbó ló fà á fún wa, ìpalára wa jẹ́ mẹ́rin. Níjọ́ tí èbó ń bọ̀ ní 1896, wọ́n lọ sí Rome àti Italy, wọ́n lọ yá àwọn Kìrìsìtẹ́nì tí ń jẹ́ Kátólíìkì wípé ẹ dákun, ẹ yá wa ní wọn kí wọ́n sìn wá. Èbó ẹsẹ̀lẹ́sìn, Britain ẹsẹ̀lẹ́sìn, France ẹsẹ̀lẹ́sìn, Germany ẹsẹ̀lẹ́sìn. Àmọ́ àwọn British lọ sí Rome àti Italy, wọ́n lọ yá àwọn fada àtàwọn reverend wípé ẹ dákun, ẹ sìn wá ká lọ ìlú dàlọ́ yìí, wọ́n ń ṣẹ̀sìn bẹ́ẹ̀. Wọ́n wá mú wọn lẹ́yìn, wọ́n fi mú wọn dé Nàìjíríà, wọ́n sọ̀kalẹ̀ ní Badagry. Láti Badagry wọ́n ti lọ Abẹ́òkúta, láti Abẹ́òkúta wọ́n ti wé Èkó, wọ́n tó lọ sẹ́nu gun ẹ̀rí pẹ́sẹ̀ wọ́n múlẹ̀ gbogbo ìlú tí ń wí wọ̀nyí púpọ̀ dáadáa. Èèbó ní fìbá gbalẹ̀ ọ̀dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, àtọ́tí àtàgbọ́ ògiri. Wọ́n tún wá jàǹgbà jàǹbá kan. Mo I'm very sorry to say it, àwọn Ìjẹ̀bú tí wọ́n ń ra nǹkan ọmọ nǹkan ogun ní Savannah route pẹ̀lú àwọn èèbó náà ti pálí, àwọn ni wọ́n wá mú ìkó lọ fáwọn èèbó ìkó. Àwọn ni wọ́n wá bá èèbó sí ìkó sára àgbo ọ̀ọ́tì wípé Yorùbá gbàgbọ́ nú ará ọ̀run púpọ̀. Bí èèbó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ àwọn ọba, yóò ní tọ́ bàbá mi dé pọ́nbé pọ́nbé ó dé. Wọ́n ní á jẹ́ nǹkó bàbá ikú wà á rí i pé wọ́n sí ìkó sára àgbo ha pọ́nbé pọ́nbé bàbá mi dé pọ́nbé pọ́nbé. Làwọn ọba wa ẹ̀bọ wa ní jẹ́ kó wọ́n sí fún wò, wọ́n wá sí pọ́nbé pọ́nbé bàbá mi, wọ́n wá sí bàbá mi rèé pọ́nbé pọ́nbé. Ìbọn wà ní bàbá mi, bàbá mi ẹ̀rú mẹ́rin pẹ̀lú yẹlẹ̀ báyìí náà fi ń gba ọtí tí wọ́n sì náà bu ní náà ni tá a mú nísìnyí tí wọ́n mú nísìnyí náà wọ́n sí ní ko ni wọ́n gbalẹ̀ ṣọ́ọ̀ṣì Aké, ni wọ́n gbalẹ̀ Ògbómọ̀ṣọ́. Pọ́nbé pọ́nbé bàbá mi ni wọ́n gbà, wọn ò san kọ́bọ̀, ni wọ́n fi gbé kinní dámàdì ti fẹ̀ lọ́dọ̀ adóbìnrin, ni wọ́n fi gbé gbogbo kinní tí ń jẹ́ Ṣàngó gangan lọ́yọ̀ọ́. Ìlú tí ń jọ wọ́n ja ogun Ọ̀yọ́ pẹ̀yìn ni ní eighteen Tí ogun tẹ́jà gbẹ̀yìn lọrin lógun 1886, wọ́n wá gba ìlú Aláàfin Abíọ́dún Adégoólú. Ìlọrin gba wọn fi ń sọlá. Èèbó ló gbé àti Ìlọrin àtọ̀yọ́ àní mọ́.
Gbé lọ.
Wọ́n fẹ́ àwọn òfin lọrin kan wọ́n fẹ́ aago ni wọ́n fún wọn
Wọ́n gbé kan lè jẹ.
Àti ṣúgà àti mìíràn nígbà èmi ni ọgbọ́n tó wọlé bẹ́ẹ̀ èmi ni ó ní tún sẹ́yìn bí ọgbọ́n èmi náà ni wọ́n gíláàsì.
Mírọ̀.
Àti ṣúgà.
Bá a ti bá a lọ́nu, àwọn Kátólíìkì ni wọ́n wá bọ́yọ̀ pé Ìlọrin ti fọ́ àtàwọn èèbó Britain. Ọ̀yọ́ ni wọ́n kọ́kọ́ lọ sa àwọn èèyàn. Ẹ rí pa àwọn àkọ́kọ́ tí wọ́n kàwé tán jẹ́ pásítọ̀, bíṣọ́ọ̀bù, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ọmọ Ọ̀yọ́ ni Samuel Ajayi Crowther, ọmọ Ọ̀yọ́ ni Samuel Johnson, ọmọ Ọ̀yọ́ làbúrò rẹ̀ Dr. Jeremiah. Wọ́n wá kó gbogbo wọn lọ sí ibi tá à ń pè ní Sierra Leone lónìí. Wọn kọ́ wọn kankan lẹ́yìn alífábẹ́ẹ̀tì báíbù nìkan wọ́n kọ́ gbogbo àwọn ọ̀ràn àkọ́kọ́ tẹ́ èbó kókó Nàìjíríà o. Wọn kọ́ wọn kankan míì. Àwọn yẹn wá kọ́ báíbù ló fi jẹ́ sí pé Samuel Ajayi Crowther lè tú báíbù sí Yorùbá. Wọn kọ́ ẹ̀kọ́ mi, wọ́n kàn pé èbó lásán ni, wọn kọ́ nǹkan kan mi kọjá báíbù. Àbúrò àkọ́kọ́ nù. Èéṣe tẹ́ èbó ṣe bẹ́ẹ̀? Táwọn tí wọ́n jọ ọmọ Ọ̀yọ́ bá lọ, ẹbí bàbá wọn ní pé kí la fi ẹ̀kọ́ yìí. Ẹ ní kọ́ wọn ní kìsẹ́ǹtì tipátipá. Ẹ bí àwọn tẹ́ ẹ kó nílọrin pé kí lẹ fẹ́. Àwọn ni wọ́n wá sàhódì sí tí wọ́n hàn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí bá ṣe pé ló jẹ́ lu ẹ̀sìn Ìlọrin, irú wàhálà táwọn ilẹ̀ Yorùbá máa ń lọrin náà. Àwọn tí wọ́n kó lọrin, wọ́n kó sísà o. Wọ́n kó àwọn kan sí lọ́nà àbòdè sáàdúnì. Nbẹ̀ ní Kátólíìkì wọn, àwọn ọmọ yìí máa ṣe conference bẹ́ẹ̀ lọ́dọọdún. Làwọn Dr. Nkoku àtàwọn yòókù wọn wá dìde pé a fẹ́ tẹ̀kọ́ wà yìí mọ́. Èwo ni báíbù? Ẹ̀kọ́ wa kan mí. Wọ́n sì wá introduce administrative course sí wọn. Ipò dàrí máa ṣe administrative lọ́wọ́n ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn set tó tẹ̀lé àwọn yẹn administration ni wọ́n ṣe. Inú wọn ni Gòbírí Ìlọrin, irú wọn ni Abdulrahman Atta. Èèbó ṣe wọn kọ́ wọn. Nígbà tí sẹ́ẹ̀tì àwọn yìí ń dé, àwọn ni wọ́n á protest against wọn pé àfẹ́ bẹ́ẹ̀ mọ́, ẹ̀kọ́ wọn ní nǹkan míì. Wọ́n á fún wọn ní medicine àti law. Wọn wá jẹ́ wọ́n kọ́ ju bẹ́ẹ̀ lọ dákì àwọn ọlọ́yin tó dùn ní Nàìjíríà sì kọ́kọ́ já ẹ̀kọ́ mẹ́kọ́ọ̀sì mẹ́rẹ̀ẹ̀rin. Aburú àkọ́kọ́ nù. Professor Babs Fáfúnwá nínú tó ṣe gbẹ̀yìn kó tó jẹ mínísítà, òun ló wá sọ fún wa báyìí wípé èèbó ṣe nǹkan fún wa látara pé courses mẹ́rẹ̀ẹ̀rin yìí nìkan ní wọ́n introduce sí wa. Ẹ rajà, ẹ̀sán kọ́ kalẹ̀, wọ́n sanwó kọ́ iye báyìí ajẹ́ kọ́ kọ́ tó pẹ́ sáà kọ́ lọ sínwó, ẹ̀yin ẹ̀ máa lọ sínwó ń jẹ́ marketing manager inú kọ́ọ̀sì kan náà ni. Ẹ olóhùn ọ̀sán jọba yìí, olóhùn ò ní san afọ́n report kọ́ report, wọ́n máa kọ́ report kéyìí tí ń gbowó ọmọ tó kọ́ report mọ́, wọ́n sọ òun di secretary. Tọ ìwé tọ́wọ́ ẹ̀ rà àti báyọ̀ àti tí ọ̀rà ẹ̀yẹn máa jẹ́ clerk, ẹ̀ máa lọ bá ara wa. Wọ́n gba àwọn yẹn náà síbẹ̀. Ọmọ lọ́wọ́ ọ̀sán, ó ní kò sí bàbá alẹ́ ní gbowó lọ́wọ́. Ó wí bẹ́ẹ̀ ni ẹ̀wẹ́ nìkan tó ju ẹ̀ bá lé ló bí oníṣòkòtò péńpé tí dààmú ẹlẹ́wọ̀ ẹ̀ tí láàrẹ̀ wá ń pè yá ń dòka ló wá bí ọlọ́pàá wípé lọ́ọ́ mú tí wọ́n fi pààrọ̀ àwọn akọ́dà àtàwọn ọba ló di pé wọ́n ń gbàyàn síṣẹ́ ọlọ́pàá. Ìgbà tó yá tán rí i pé ọ̀rọ̀ independence fẹ́ ṣẹlẹ̀, wọ́n fún wọn ní sọ́jà wípé kẹ́ ẹ fi defend ara yín, ló bí sọ́jà. Ó di mélòó? Ó di mẹ́fà. Fíìdì mẹ́fà ta ní Nàìjíríà nù láti gbà tí èbó tó ń fún independence. Èyí ó gbó níye èèyàn tó lè ṣiṣẹ́ ń bẹ́ẹ̀ níjọ́ èèyàn tí wọ́n bá fẹ́ gbà bá ti pé kí ló kù. Èèyàn tí wọ́n fẹ́ gbà ti pé lọ́mọ rí òfin ríṣẹ́, kò sì ní rí àfi la bá yí padà kò ṣiṣẹ́. Tó bá yá nísìn, àwọn tẹ́ rò pé wọ́n ríṣẹ́, Wọ́n padà máa pọ́ mọ́ ara wọn náà, wọ́n sì máa para wọn torí kọ́ ọmọ ẹlòmíràn bá lè ṣe. Aburú kan, aburú táwọn fi ń ṣera wa lórí aburú ẹyọ kan yìí ni pé Kìrìsìtẹ́nì wá gbàgbọ́ nípa àwọn civilized, pé civilization àwọn làwọn ní ojú mùsùlùmí dúdú, nítorí pé èbó ọ̀sọ́ fún wọn pé kọ́dà tá àwọn tí ń sọ Yorùbá náà mùsùlùmí wọ́n ń fi àlìfù bá ta sálíwábẹ̀tì arábíkì kọ èdè Yorùbá kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá. Èbó rìpọ́ọ̀tù yẹn kalẹ̀ fún wa ló jẹ́ àwọn Kírísítẹ́nì ọmọ wòra wọn Nàìjíríà ipá àwọn làwọn lajú. Kọ́rọ̀ tó dùn àwọn ẹlẹ́sìn ní 1910, kó àṣeyọrí ó tó bá wọn ní 1925, kí wọ́n tó máa pùrùsì ọmọ ní 1930. Àwọn ọmọ 1930 làwọn àgbàlagbà tá a kọ́kọ́ ní lọ́mọ mùsùlùmí tó gbé èbó tí nǹkan sì yé Èkó yìí lọ́pọ̀ jù sí àwọn ní Jamaat Islamiyya, àwọn Lansarudin, àwọn Lamadiya. Kíní wá di gbọ́dọ̀ mìíràn sọ ní kákejì tó jẹ́ sùtà. Wọ́n wá ní gbogbo Áfíríkà fẹ́ nílé iṣẹ́ ìròyìn, ìyẹn media houses. Kètí ìdí houses ìjọ́nà house kan ṣoṣo wọ́n fẹ́ fún wa, media house ẹyọ kan. Wọ́n wá rò lọ rò bọ̀ pípẹ́ yọ ọkùn ò lè ràn wọ́n torí àwọn French náà colonize Africa, ọdẹ fún wọn méjì. Wọ́n wá gbé kan sí Ghana, wọ́n wá gbé kan sí Cameroon. Ilé iṣẹ́ ìròyìn tá a kọ́kọ́ ní àwọn ọmọ tí wọ́n kọ́kọ́ lọ sẹ́yìn alọ́ tẹ́jẹ́ Kírísítẹ́nì yìí náà tí wọ́n lọ kún báíbù yìí náà ni wọ́n kó síbẹ̀ gbé wọn láfílà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìsìláàmù tí wọ́n bá ń ṣèròyìn Ìsìláàmù dòní aburú rẹ̀ lẹ́ẹ̀ máa gbọ́ ẹ̀ ní gbọ́ rẹ̀ ọtí tábà tó yí padà. Àwọn ọmọ tẹ́ ti gbin mentality hatred Islam sí lọ́kàn, àwọn náà pọ̀ sáwọn tẹ́ ń gbéṣẹ́ fún. Bẹ́ẹ̀ làwọn oníròyìn Nàìjíríà ṣe bí ọ̀bá wa jẹ́ bẹ́ẹ̀. Ìlú Nàìjíríà táwọn mùsùlùmí lé ní 40 million, kí ròyìn léwé iṣẹ́ ìròyìn Nàìjíríà ọmọ ọkọ̀ déètì kọ́mọ̀kọ́ ìjírá? Kí ló dé? Kí la ṣe? Abíọ́lá nìkan ní kọ́lẹ̀ Yorùbá yà gbà wọ́n pa wọ́n pa wọ́n pa lé iṣẹ́ rẹ̀ láti jọ́nà wọn ọkọ̀ míì mọ́. Wọ́n sì ń kó ilé ìwé ìròyìn sì ń pọ̀. Wọ́n wá ka déètì ìjírá àti Ìsìláàmù kankan ríra nítorí ìríra tí wọ́n pèsè wọn nínú níjọ́ wọ́n dá wọn lẹ̀ Ghana àti Cameroon. Aburú kejì nù. Aburú kẹta, èèbó gbalẹ̀ lọ́dọ̀ Aláké. Wọn ò jẹ́ káwọn ṣọ́ọ̀ṣì Aké tí wọ́n dá lẹ̀ ń bẹ̀ kí wọ́n mọ̀ fáwọn ọmọ ìyá yín làwọn eléyìí. A máa rí pẹ́lẹ́sìn ní nígbà yìí òṣìṣẹ́ kan lábí ní ẹ máa ṣe yìí, ẹ máa bára ń gbé lálàáfíà. Wọ́n fi tipátipá gbalẹ̀ ń jọ́ọ̀sì. Wọ́n gbà ní Kaduna lọ́dọ̀ àwọn Kàjé. Ìsẹ́ni gbogbo Kàjé Kaduna, kò sí mùsùlùmí kan nínú wọn ló jẹ́ pé ọba Zazzau ní rúlu Kaduna, ọba Zaria ní rúlu Kaduna, kí wọ́n tó má fẹ́ gbà mọ́. Wọ́n gbà ní Tífí ní Benue àti gbogbo àwọn agbègbè nì. Wọn ò jẹ́ kó yé wọn pọ̀ mọ́ ìyá yín làwọn eléyìí. Nígbà yìí òṣè kan la ní ẹ máa ṣe léyìí, àmọ́ ẹjọ́ máa ṣe tolerance. Wọ́n jẹ́ kó nù wá nílùú yìí. Àwọn jogun hatred of religion láàrin ara wa. Tí mùsùlùmí bá rí Kírísítẹ́nì níbi táyé bá ti gba mùsùlùmí dáadáa, yóò gbógun ká bí kọ́ pa rẹ̀. Bí Kírísítẹ́nì bá rí ibi táyé ti gbà á, kò ní í ṣe nígbà tó ń pè mùsùlùmí bẹ́ẹ̀ láyé. Kọ́dà yín ṣẹlẹ̀ níbi àwọn media houses wa, ẹlẹ́sìn media houses, bí ìbá ti pa àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ mùsùlùmí bí irú àwọn àlọ́ ayélujára nísìn táwọn ṣẹ̀ṣẹ̀ ń lọ lè bá wọn kí wọ́n dárú Fàájì FM lẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́, kí wọ́n bẹ̀rẹ̀ play music látago 1 dago 4:30 yóò ní Kìrìsìtẹ́nì wọn máa play. Ọ̀tìgbà táwọn ara wọn sọ sí ni wọ́n tó ń change ẹ̀ díẹ̀díẹ̀ nísìn. Ṣé àti tó ń kọ́ ara wa dá sínú tí wọ́n sì dálẹ̀ ni. Ó di mélòó? Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin làwọn òṣèlú wa, wọn ò jẹ́ kí wọ́n mọ̀ pé politics is a friendly game, is a fair game. Wọ́n introduce ẹ̀sìn wa pé politics is a do or die game, is a dirty game. Bẹ́ẹ̀ là ń lò ó nìsín. List àwọn tí ó kún èkú pé ètàn ẹnu gbígbà ń gbà tí kú ọ̀yá torí pé à ń palẹ̀ ọ̀kọ̀ọ̀kan kọ̀ yá mọ́.
Ní a fi lọ lo èyí tẹ̀yìn pé Boko Haram ni pé kí wọ́n bàbí lè yá ẹ rí ibi tá a ti bẹ̀rẹ̀. Mo wá fẹ́ sọ fún yín pé èbó ti wá realize mistake wọn, àwa la kù lẹ́nu ẹ̀. The former High Commissioner of America ní Nàìjíríà ń bí bàbá kíni wọ́n Kari Wessington, ó ti wá fèsì ní University of Ìlọrin ní 2010 kọ́ nìyẹn rí ìpè lóòótọ́ làwọn kọ́ọ̀sì gbogbo wàhálà yìí, àmọ́ ti wá di kánsà sẹ́yìn Nàìjíríà náà lọ́rùn, jẹjẹrẹ yìí sì sàn àbíbáwọn. Walter Carrington ni mo níwèé ẹ̀ lọ́wọ́, mo sì kà á. Ìtí Nàìjíríà lọ lè ṣe Walter Carrington lọ́wọ́ sọ fún wa pé tí kánsà bá ti mú yàn yí pa nǹkan àwọn ibà jẹ́ kan lẹ̀ ní. Kánsà ti mú ẹkọ́nọ́mì Nàìjíríà àti pọ́lítíìsì Nàìjíríà àtàwọn tí ń ṣe é, oògùn kan tẹ́ ẹ̀ ṣe ni pé bí kánsà bá mú àáfà dànù ni ẹ wà tírìtì ibẹ̀. Ọkàn tí ó kò yẹ ta ẹ lò. Clinton, astagfirullah, ìyàwó Clinton tọ́jú secretary general gbogbo Amẹ́ríkà tẹ́lẹ̀ ní sọ́dọ̀ kan ti change ẹ̀ báyìí, Hillary Clinton, mo record ẹ̀ fúnra ara mi báyìí. Ọ̀rọ̀ tó ń sọ similar pẹ̀lú ọ̀rọ̀ Walter Carrington, kí n má tún kó tìyẹn mọ́. Ọ̀rọ̀ kẹta ní Obama tó ṣẹ̀ṣẹ̀ sọ fún wa nísìn, ó ní lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ tẹ́yìn Áfíríkà ń sọ pé àṣeyín báyìí, àṣeyín báyìí, Amẹ́ríkà àṣeyín báyìí, Britain ṣe, ó ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bẹ́yìn ọ̀bá wa, èmi mo wí bẹ́ẹ̀ bí ayan òpin fọ̀ pé bẹ́yìn ọ̀bá wa ṣe afọkùngbẹ́mu afọkùnmẹ́kọ̀gbẹ́mu, ó yẹ kí ẹ ti reject ẹ̀ fúnra yín, ẹ lè reject ẹ̀ kátàkùn yín pé ẹ má ṣe. Ọ̀nà àbáyọ di mélòó?
Méjì.
Ó di méjì. Mo wá fẹ́ parí ọ̀rọ̀ mi sí abẹ́ àyà alukurahani kọ́mọ́dà bíi ewì láti gbà tí n tẹ́ ń sọ. Òun lọ̀rọ̀ àkọ́kọ́ tọ́lọ́ ń kọ́ sọ ní Suratu Nisa'i. Ibi mo fẹ́ fi gbogbo eré ọ̀rọ̀ tì sí nìyẹn. Ọlọ́run láwọn tí ń rúlu wa ní Nàìjíríà. Àwọn yẹn àhántún àhùláhì lọ sí alẹ́ Mùránà 119. Ọlọ́run ní àwọn tí ń rúlu wa yìí, èèyàn bíi wa ni wọ́n. Alẹ́ Mùránà 119, ọmọ ìlú wa ni wọ́n. Ọlọ́run ní sọ bẹ́ẹ̀. Yorùbá bíi tiẹ̀ ni wọ́n, Haúsá bíi tiẹ̀ ni wọ́n, Yíbò bíi tiẹ̀ ni wọ́n, ìran kan náà ní, ẹ̀yà kan náà ní, àmọ́ wọ́n ní opportunity láti lè dé ààyè àṣẹ pẹ̀lú bo ìdẹ́ gbé wọn wọlé. Ọlọ́run ní wọ́n wá débẹ̀ tán, Ọlọ́run wá ní àántún àhùláhì.
أنتم هؤلاء تحبونهم.
Ọlọ́run láwọn èèyàn wọ̀nyí tẹ̀ dìbò yẹn yìí, tuhibbunahum, àwọn nìkan kí ń contest níjọ́ tí wọ́n contest, àmọ́ tuhibbunahum, ẹ fẹ́ràn party wọn ni, ẹ sì fẹ́ràn candidate tí party níyàn á lẹ̀ ni, àbí kẹ́ ẹ má fẹ́ràn candidate, kẹ́ ẹ fẹ́ràn ẹni tí ń pàṣẹ party náà lẹ́ fi dìbò fún un ló fi wọlé.
ولا يحبونكم.
Àmọ́ wọn ò fẹ́ràn ẹ̀yin. Ìdí wọn rò lérí yín yàtọ̀ sí tẹ́yìn rò lérí wọn. Níta ẹ̀rọ tẹ́ ìdìbò ni pé ìyá irí yín ọ̀sán, ọmọ yín ò ríṣẹ́, ìlú yín ò rójú yóò ráyè, àmọ́ wala yuhibbuna, àwọn ò fẹ́ràn yín bẹ́ẹ̀. Ìtọ́ àbá àwọn fún dára.
وتؤمنون بالكتاب كله.
Ìtọ́fà tẹ́yìn fi fẹ́ràn wọn. Àkọsílẹ̀ èbó ìgbé ká ẹ gbé pọ̀ ńbẹ̀ lè pọ̀ wà lẹ́gbàgbọ́. Constitution Nàìjíríà ilẹ̀ gbàgbọ́. Ìgbé báwọn eléyìí bá ṣe bọ́ bá tún yá tí ń jẹ́ rotational system. Ìgbé báwọn eléyìí bá ṣe eléyìí ó tún ṣe ní state yìí, bí eléyìí bá ṣe eléyìí ó ṣe, tẹ́ gbàgbọ́ nù tẹ́ fi dìbò yẹn wọn tó lọ bẹ̀.
وإذا لقوكم
Táwọn bá wá dédé bí wọ́n ti ń ṣèjọba tán, bí wọ́n bá wá tẹ́ bá wá pè wọ́n kó tọ̀ ní bàbá kẹ́ẹ̀pẹ́ ẹni Ifẹ̀ náà ti yàn lọ níbi Tó bá dábàá gómìnà yóò kan South, Kwara Central ní ọ̀lọ́ yìí, tó bá yóò kan Kwara South, Ọ̀yọ́ kìíní kan ní ọ̀lọ́, Lagos kìíní kan, bẹ́ẹ̀ kẹ́ ẹ wí tẹ́ ẹ bá bí wọn. Wọn ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ti wí iná ẹbẹ́ ìjọba ibi tẹ̀yìn aráàlú là ń sìn àmàna bẹ́ẹ̀ ti fẹ́ là á sè.
وإذا خلوا
Bí wọ́n bá ti dìbò tí wọ́n délé agbára tán.
وإذا خلوا عضوا عليكم الأنامل.
Ìtókù tẹ́ẹ̀rí ládánwò lára wọn ni pé wọn ò ní fẹ́ wálé mọ́. Adu àlẹ́ mọ́lá nábìlà. Wọ́n wá wo yín mọ́kò tẹ́ fún wọn níbi kọ́ mọ́ bọ́ mọ́ láíláí. Bí pẹ́tẹ́ bá tún kú náà wọ́n tún máa lò.
من الغيظ.
Kí ló fà á? Mí nà lè gẹ́ wọ́n bínú ràn mí ní. Bí ọba ṣe pé wọ́n bínú ràn mí, bí ọba ṣe pé Ọlọ́run fi Ọbásanjọ́ ṣe sàárà tó gba àwọn mẹlẹ́rìtòrò ní Nàìjíríà tó fi ní kí ìdí bẹ́ẹ̀ yọ ọ lọ. Àwọn kan tó máa búra nísìnyí pé Yíbò tí ìṣèjọba rí wọn, àwọn òṣìdá kan mà sí kan, àwa ṣe bí Yíbò ní í ṣe, àwọn ní kì í ṣe Yíbò. Àdúrà alẹ́ ìhìnmọ́lá àdámìíràn àwọn tẹ́ ìgbàjọba kó lọ́wọ́ àwọn tí ń jẹ́ Haúsá, àwọn wá ń gé ká jẹ pé yé nǹkan ṣe wá. Níjọ́ ní o tó tún wà mí lè rà ẹ̀ sí wọ́n wá ń dánú bí kìlú ọgbàjẹ́ káfọ́.
قل موتوا بغيظكم.
Ọlọ́run ní gbogbo iye yín tẹ́ ń jogún wà ní burú lára yín látijọ́ tí a ti bẹ̀rẹ̀ amalgamation ní 1914, díjọ́ independence 1960, díjọ́ republican 1963, tẹ́ẹ̀dẹ́rì kúùpù àkọ́kọ́ 1966, tẹ́ẹ̀dẹ́rì yọ́tà ìbẹ̀rẹ̀ sí fọ́ Nàìjíríà níbi tẹ́ ẹ fọ́ ọdẹ yìí. Olùnímùtú bí Gẹ̀ẹ́sì kún ẹ padà rí i pé sọ̀tà ara yín gbẹ̀yìn ní bùkátà yín ò ní bí yá.
إن الله عليم بذات الصدور.
Ọlọ́run tó jẹ́ kó wọ́n wí bẹ́ẹ̀ ni pé èrò ọkàn yín ọ̀jọ́ máa ń tẹ̀ ń ṣe ìtí bẹ́ẹ̀ náà ọkàn yín ọ̀dá òun Ọlọ́run sì mọ̀ ìtí bẹ́ẹ̀ náà ọkàn yín lòun ìjọ jì yín kì í ṣe tẹ̀ ń wù ní wa.
إن تمسسكم حسنة.
Àgbẹ̀gbẹ̀ bẹ́ẹ̀ wọ̀n wọ́n á tún máa lọ wọ́n nù. Ẹ̀tún wa bá ń lọ bí Ọlọ́run ti gbàrọ̀ wà sáwà pọ̀ mọ́rí ọmọ yìí. Ọlọ́run ní ẹ lọ tó àṣà bàyánù lè nọ́ọ̀sì.
هذا بيان للناس ولينذروا به.
Àṣà bàyánù lè nọ́ọ̀sì. Àyà ní Ali Murana 134:8. Àṣà bàyánù lè nọ́ọ̀sì. Ọlọ́run lẹ́jọ́ láti bàtà àti ìròyìn.
بيان للناس.
Àlàyé lòun ṣe fẹ́yìn èèyàn bóyá ti bẹ̀ kẹ́kọ̀ọ́.
وهدى وموعظة للمتقين.
Yóò máa jọ́nà àbáyọ fẹ́yìn tẹ́ expect solution. Wàmọ́ ìsàtún yóò máa jẹ́ ẹgba fáwọn tí wọn ò fẹ́ gbọ́rọ̀ òdodo sétí. Ìgbà yàtọ̀ tẹ̀lé.
ولا تهنوا.
Ọlọ́run lẹ́yìn mẹ̀kúnnù tẹ́ńtẹ́ ká tí wọ́n ń tán gbogbo ìgbà wọ́n ti tún bẹ̀rẹ̀ ráìsì. Ọba tó níyàwó ẹ̀ tí ì ṣe tán bá wí títí títí àtúní wọn bá wọn tó máa lọ lè gbà. Ọlọ́run lẹ́yìn tẹ́ wọ́n ń dùnràn tọrọ ń dùn yín wàlá tahinu ẹ má ka rẹ̀ pé Nàìjíríà ò lè dáa mọ́ wàlá tahzanu Àìríṣẹ́ ọmọ yín ẹ má jẹ́ kó bànújẹ́ bá yín dépò tálàáfíà yín ó bàjẹ́ tọ́mù onírówó tí ìtọ́jú yín tẹ́ ra rẹ̀ kú Ọlọ́run ẹ má ṣe bẹ́ẹ̀.
ولا تحزنوا. وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Ọlọ́run wa á tún mọ́lẹ̀ aláwọ̀ náà ìyà tí ń jẹ yín yìí àwọn kan jìyà ju ti yín lọ. 560 years láàfin Ọ̀yọ́ fi rúùlù gbogbo ayé táwọn àpé yóò san pé yóò tán lọ́wọ́ àwọn ọba báwọn. 560 years àwọn ọba fi rúùlù wa táwọn àpé yóò san. Àwọn Kanuri, àwọn Bọ̀rọ̀nù, àwọn àti Kánámí 1000 years wọ́n fi rúùlù ayé táwọn àpé yóò tán. Àwọn ọmọ bàbá aláyín yíyà jù bẹ́ẹ̀ lọ yí tẹ̀ jẹ́ lọ́dọ̀ àwọn olóṣèlú yìí. Àmọ́ wa ń tó mọ́lá ọ̀rọ̀.
وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Ọlọ́run wọn ó jẹ́ tí ń sin yóò san. Bẹ́ẹ̀ bá gbòmù Ọlọ́run gbọ́ débẹ̀ kóhun lè ṣe wáyé solution sí. Torí Ọlọ́run àgbọ̀ ọgbọ́n kò ṣe.
Àmín.
Wá bá wa ṣe.
Àmín.
Kí n tó kí àyà tó parí ẹ̀. Solution ni o. Tí Islam àtọ́lọ́run bá wa wá. A sì fẹ́ sọ ọ́ kalẹ̀ díjọ́ tọ́lọ́run bá ní o tó ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa pátá ní Nàìjíríà, ẹ jẹ́ ká padà sí culture wa, not religion ní kémi ń sọ ìní ẹ máa wọ ẹ máa ṣe pé bàbá mi rèé o, ẹ kò fẹ́ èkì ń wí culture ọ̀tọ̀, religion ọ̀tọ̀. Culture Nàìjíríà ní iṣẹ́ àgbẹ̀.
Mo sì sọ ọ́ rí wípé kí àfẹ́ Federal Ministry of Agriculture Nàìjíríà máa bá wa parẹ́. Gbogbo ọ̀nà ní fi sọ bẹ́ẹ̀, wọn ò ṣiṣẹ́. Àbí Ministry of Education, wọ́n ní Federal Government College ní gbogbo state kọ̀ọ̀kan, federal universities wà ní state kọ̀ọ̀kan, Federal Government College wà ní state kọ̀ọ̀kan, Federal Polytechnic wà ní state kọ̀ọ̀kan, Federal College of Education wà ní state kọ̀ọ̀kan. Kí mo ní Federal Ministry of Agriculture dàpọ̀ sí ní state kọ̀ọ̀kan tí wọ́n yan aṣojú rẹ̀ ní local government ìpè ọmọ àmójútó, tí wọ́n yan gómìnà yẹn ní state ní supervisor. Ẹ wọ́n lẹ́yìn ṣiṣẹ́ àgbẹ̀ abẹ́ ń kówó jẹ yín nu ọlọ́nu àfẹ́ ẹ̀ máa parẹ́. Ọ̀nà táwọn ọ̀dọ́ fi lè rí sẹ́nu àgbẹ̀ dàbí wèrè kọ́sọ́dọ̀ tí ó ṣe àfi tẹ́ ẹ bá mechanize agriculture Nàìjíríà, tí ọmọ ọmọ ọ̀dọ́ bàtà tẹ ní ọwọ́ ọjọ́ tí ń sáfùlù rẹ̀, tí ń wọ̀, tí ń di okùn mọ́, tí ń súùtù, tí ń tẹ̀pá, tí ń kọ̀ mọ́ di tractor àtẹni tí ń wà, tí ń kọ̀ mọ́ di tractor ní afẹ́sì àtẹni tí ń drive ẹ̀. Njọ́ lọ́la gbé òtò ṣeéṣe bá a bá wójútu sọ́nà àgbẹ̀ Nàìjíríà, ọmọ Nàìjíríà ò lè rí ṣe rí òṣì láàkú sí. Solúsà àkọ́kọ́ nu. Ẹ wo bá àgbẹ̀ tí ń kéré sí, a sì rí nǹkan àgbẹ̀ bí nǹkan ríra, àmọ́ àríkà jẹun ní ìríra. Ìdí òní jọ mọ̀ rí ọ̀sàgbẹ̀ bẹ́ẹ̀ lọ́kọ́ lọ́gbà nǹkan náà lọ́wọ́ rẹ̀ kọ́ ọmọ jẹun wọn láyé. Ọ̀n fẹ́ jẹun, kó o dáná kalẹ̀, kó o bú bẹ̀, kó o gbé kalẹ̀, kó o bù kiri, kó o fọ́ bẹ̀rù.